Some people were calling me because of the issue of Sunday Igboho and Iba Gani Adams. I have never come out to abuse any one of them. They say, "I wish I should be you once OPC, you are one of the Iba Gani Adams." Yes, majority of us that we are loyal to Sunday Igboho today were once an OPC. But let me say, there are something that is not clear to Iba Gani Adams. There are something that is not clear to Iba Gani Adams. Majority of the state coordinators, they are killing this man. Yes. Because why? Once any state coordinator reports a comrade to Iba Gani Adams, Iba will never listen to that comrade. What the state coordinator says is final and is final without finding out the facts. And that is killing OPC. Yes, Sunday Igboho, Majasola o Abadami, he will invite, no matter how level you are, no matter how low you are in the organization, in the society, he is going to invite you. There is nobody that Igboho will not welcome. He has a low esteem. He is a very free to anybody. Olóyè Sunday Igboho is not somebody you'll be waiting for 2 weeks, 3 weeks before you can see him. Everybody is welcome in his home. Yes, he did not see himself as a god. He attend to anybody. I was not an OPC, the state Abore, but I could recount the bad experience I passed through. Yes, there's a jealousy, hypocrisies, blackmailings, and sort of things in OPC, which is not even clear to Iba Gani Adams. I've been loyal to him. You can send this, let it get to Iba Gani Adams. There was a year, maybe Iba can remember. After then, I even left OPC. They were in Akoko Arigidi then. The state coordinator then called me. Can you just imagine? That is a photo. He just called me. He said, "I wish they are in Arigidi now. There's no sufficient money for them to fuel their car. They are coming back to Lagos, this and that. That people Iba is here, listen. That any how much I can render." Iba will remember what I'm saying this year. No, it has been, let's say, 2, 3 years ago. And immediately I transfer 50,000 naira. And immediately, photo then, that is what coordinator of Ondo State is late now. Before he later say, "Okay, oh, ah, Iba want to greet you." And Iba say, "Thank you, comrade." And that is all. And that is the end. Since then. They did not even say, "I want to see that person that sent me the 50,000 naira. I want to see that boy that gave me that money. In fact, let me see this boy." Nothing of such today. Till now. So, it is very good as a leader, you have to be very accommodative. Accommodate everybody. Some of the state coordinators are the one killing the OPC. Because why? Many things are going on in different states, which Iba doesn't even understand. They collect different money. They will collect money for Arigidi Akoko. They will collect money for Iba Gani Adams' birthday. They will collect money for Okota. They will collect money for Olokun. And many, many money, many from comrade. Every places, years in, years out. And it's not all this one that is getting to Iba Gani Adams. Somebody who manage himself to join organization, a voluntary organization where they are not paying salary, and you are asking them to be paying a lot of money. How do you want them to cope? So, people are wise nowadays. Everybody want to belong to where their life is better, where they can get a better life. So, I did not abuse anybody, but I'll keep on saying it. I am loyal to Olóyè Májàsọ́lá Sunday Igboho, Iba Olóyè Májàsọ́lá. Yes, the Igboho Òòṣà, the CEO, Ìrù Ẹkùn. Yes, the CEO, Ìrù Ẹkùn tí ò ṣe mú ṣeré.
Please and please, Ìrù Ẹkùn is not meant to fight in the public. It is meant to defend Yoruba nation and to fight insecurity, fight against banditry, kidnappings, and any sort of inhumanity in the southwest, in the Yoruba land generally. And nobody can stop Ìrù Ẹkùn. Ìrù Ẹkùn is here to stay. God bless you.
Orúkọ tèmi ni Afọláṣadé Akínọlá, Local Government Iron Lady Ìfẹ́lódùn, lábẹ́ bàbá wa Ibà Abíọ́dún Ìgè Adams, the 15 Ààrẹ Ọ̀nà Kakanfò lóògùn ọ̀fẹ́ ẹ̀, lábẹ́ ọ̀gá mi Comrade Mojeed Ayọ̀adé, ìgbà ọ̀tún continuity. Mo kí gbogbo ẹ̀rọ ọmọ káàárọ̀ òjíire nílẹ̀ Yorùbá. Mo wá láàárọ̀ yìí láti wá sọ̀rọ̀ lórí rúkèrúdò tó ń lọ nígboro àti lórí social media lórí bàbá wa Ibà Abíọ́dún Ìgè Adams, the 15 Ààrẹ Ọ̀nà Kakanfò. Àkọ́kọ́ níbẹ̀ náà, wọ́n sọ pé bàbá wa Ibà Abíọ́dún Ìgè Adams, wọ́n ní ààrẹ wo ni wọ́n jẹ? Nínú ẹ̀yin tí ẹ̀ ń sọ̀rọ̀ yìí, èèyàn mélòó nínú ìran yín ló ti jagun rí tí ẹ fi ń sọ̀rọ̀ sí bàbá wa pé kí wọ́n wọgbó lọ? Ààrẹ ilẹ̀ Yorùbá ò kí ń wọgbó, ogun náà máa lọ ń jà. Ẹ lè fipá wé ẹpọ̀n. Sunday Igboho yàtọ̀ sí bàbá wa Ibà Abíọ́dún Ìgè Adams. Tí a bá kà á ní méní méjì mẹ́ta nínú ogun tí bàbá wa ti jà, tá a bá kà á, a máa rí márùn-ún, mẹ́fà, méje. Mélòó ni Sunday Igboho ti jà? Bí ọdún 2 sísìn tí wọ́n fọ̀rọ̀ Yorùbá Nation, Sunday Igboho fi Yorùbá Nation pa owó. Nígbà tó wọ̀ sí lọ́rùn, ó dẹni tó sá lọ. Kò tí ì ṣẹ̀wọ̀n o, tó fi sunkún bí ọmọ kókó. Àmọ́ ìgbìyànjú bàbá wa Abíọ́dún Ìgè Adams lórí Sunday Igboho nígbà yẹn náà àti àwọn ọmọ ẹgbẹ́ ìyẹn lọ bẹ́ẹ̀. Àìmọye ẹgbẹ́ tó wà nílẹ̀ Yorùbá yìí tó jẹ́ ẹgbẹ́ ìjàngbara, bàbá wa Ibà Abíọ́dún Ìgè Adams, àwọn lolórí gbogbo wọn. Jẹ́ kí n sọ pé wọ́n ní Sunday Igboho dá ìlú ẹkùn sílẹ̀. Kí wàá ní ká pe bàbá wa Abíọ́dún Ìgè Adams? Wọ́n ẹkùn ní bàbá wa. Mélòó lẹ ìlú ẹkùn lára ẹkùn? Mélòó lára ìlú ẹkùn lára ẹkùn? Tí wọ́n bá kó wa jọ láwọn ọmọ ẹgbẹ́ tí bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò ní, mélòó ni Sunday Igboho ní? Mo lè fi gbogbo ẹnu sọ pé sókà ní Sunday Igboho lè dúró fún lórí ìlú ẹkùn rẹ̀, kò lè wọ gbogbo ìgboro Ìbàdàn. Bàbá wa ṣíye country tí bàbá wa Ibà Abíọ́dún Ìgè Adams, the 15 Ààrẹ Ọ̀nà Kakanfò, tó ti ní ẹgbẹ́ OPC yìí sí, Oòduà People Congress, 99 country ni, 99 country. Ìyẹn kọ́kọ́ dúró fi kún. Nínú ẹ̀ láti rí OPU tí wọ́n wá láti ìlú òyìnbó. Ṣé ó possible kéèyàn wà lójú ogun kó wá gbé fóònù kó lóun fídíò? For example ń sìn, èmi náà ṣe fídíò, gbogbo yín wò ó. Inú igbó kan ní bí náà o, tèmi náà sọ pé mo wá jagun kí máa fídíò. Èèyàn lè wà lójú ogun kó ráyè àti máa fídíò. Sunday Igboho àjákè ọ̀pọ̀lọpọ̀ ìṣeyọrí tí àwọn ènìyàn ṣe kó lè fi boost. Nígbà tí Sunday Igboho máa padà wọ Nàìjíríà níjọ́ tí bàbá wa tó jọba Ìbàdàn yìí, níjọ́ tí bàbá Olúbàdàn ń wúyè ní Sunday Igboho lẹ́tà ti wọ Nàìjíríà padà. Ó wá àfọwá, ó ní wọ́n approve òun. Ta lòun? Ta ni òun? Àbúrò rẹ̀ Ifá la mọ̀ ní ọmọ ẹgbẹ́ OPC Gani Adams. Fàyàwọ́ ni Sunday ṣe, ó dẹ̀ ṣe aṣáṣí fáwọn olóṣèlú tí a mọ̀. Ta lòun? Ó wá fẹ́ àjáàkì ọ̀pọ̀lọpọ̀ àwọn OPC. Àwọn tó ń jẹ́ ṣèrò ẹkùn lónìí, OPC ló pọ̀ nínú wọn. Àwa ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ Ibà Abíọ́dún Ìgè Adams, òróró ara wa làwa fi ń dira wa. Ìjọba kò lè náwó sókè páwọn làwọn fún wa lówó. Ẹ lọ wo oríṣiríṣi iṣẹ́ tí a ti ṣe láwọn ọmọ ẹgbẹ́ OPC Gani Adams. Ẹ lọ béèrè káàkiri gbogbo state.
Àti local government, ìrànlọ́wọ́ tó pọ̀ tó yẹ. Sọ fún mi, ṣé láti Ìbàdàn ní Sunday Igboho ti ń wá? Ẹ̀yin ọmọ Yorùbá, orí yín kò pé mọ́sí yín, torí pé èpè awúlẹ̀ ó sì ń jà lórí yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀rọ̀ sí Yorùbá, Haúsá ò lè bú Haúsá, Ìgbò lè bú Ìgbò. Kí ló dé tó yẹ pé àwọn ọmọ Yorùbá nìkan ni ẹnu òkè sì lára fọ́ọ̀kẹ́mù ṣáwa nìkan ni?
Ààrẹ Ọ̀nà Kakanfò ọ̀hún tí iṣẹ́ tí wọn ò bá bẹ̀yàn tìyà tì ní máa ń rìn. Ẹ rí i pé ààrẹ ti jà fúnlẹ̀ Yorùbá tó ti pọ̀jù, tó ti àìmọye ogun tó ti jà. Ṣèbí lórí pé ń jagun fúnlẹ̀ Yorùbá ni wọ́n fi lọ jù sájà rẹ̀ lọ́jọ́ sí. Ọmọ Yorùbá náà ló jù sájà rẹ̀. So èyí tó dẹ̀ ń ṣẹlẹ̀, kò sọ pé òun ò sídìí ogun. Wọ́n ti fi jà Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá. Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ́ ti pọ̀. Mélòó lẹ́mí ẹ̀gùn tẹ́lẹ̀, ẹ̀mí yóò sì gùn. Ẹni tó bá ní kẹ́mi ọmọgùn yóò kàn dúkú ni. Ó ti lọ pé gbogbo àwọn ọba ní South West wípé ẹ̀yin gómìnà, ẹ̀ sáìn fóun, ẹlẹ́yin lẹ́gbẹ́sẹ́ fún ẹ̀ fóun lóṣù 6 káwọn ò báyá lọ́mọgun àbí ọ̀lọ́mọgun. Èrò yàtọ̀ sí èèyàn, èrò ó yàtọ̀ sí èèyàn, èèyàn ó yàtọ̀ sí èrò.
Ẹ ṣé gan, ìyá wa.
Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́mọ o, tó bá jẹ́ tìyún ni.
Ẹ ṣé, àdúpẹ́.
Tó bá tún ní ìdí another country ní ìpín wọn tó fẹ́ jagun, ọmọ tó wà bẹ́ẹ̀ yàtọ̀ sí ti Nàìjíríà.
Ẹ ṣé.
So kì í ṣe ẹ̀ńtẹ̀yàn lè wọn ò lè fi wéra wọn.
Ẹ ṣé,
Ṣùgbọ́n ẹ̀yìn àwọn Yorùbá náà mọ̀, wọ́n mọ̀. Ẹ sáré bàbá Sunday tó ní òun ní oníwèé ìrú ẹ̀kọ́ àbí kí ni ó pera rẹ̀, wọ́n ti nì ọmọ wàjẹ́ kan tí òun láti pa, ọmọ jẹ́ kan tí òun láti pa rárá, torí àtipa tí ò forí balẹ̀ fọ́ lórí ni ló jẹ́ kí wọ́n mú sáwọn kan ṣẹ̀ṣẹ̀. Bàbá tó wà yìí lọ ní kọ́ máa bọ̀ ní Nàìjíríà padà, ó ṣe kókó kọ́ńtì ìyà tó jẹ.
Ẹ ṣé.
Ọmọ tìra rẹ̀ láti pa.
Àdúpẹ́, ìyá.
Òun àti bàbá tíya wọn ò sí nínú sàwáwú o. Èyí tó wá lájáde yìí, ọmọ wèrè slender tí wọ́n ní ó bóde tó náà ń jábọ́, ọmọ tó yẹ pé nígbà tí wọ́n mú, tí wọ́n nà, tí wọ́n já ò lé àwọn tá a dáwó fún ni pé kọ́ máa kó travel kó Nàìjíríà. Nígbà sì débẹ̀ níta ni ó lọ ṣe àfisọ́jú èèyàn mímọ̀ ni ajá ní bá wèrè sùn, ọwọ́ sẹnu sọtí bí ẹni oyún mu. Òun àti Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n wà nínú ẹgbẹ́. Kọ́mọ kú ẹ̀wẹ́ ẹ̀wẹ́ o, kọ́mọ kú kú òjijì.
Ẹ ṣé, máa dúpẹ́.
Ojú ọ̀nà nípa. Ẹ káàsán gbogbo ọmọ Nàìjíríà. Orúkọ tèmi ni Morufatu Sulaimon Iron Lady OPC fún Ọ̀ṣun State. Mo kí gbogbo ọmọ Yorùbá tí ó jẹ́ ọmọ ọkọ tí kì í sọmọ àlè, torí kì í ṣe gbogbo àwọn ọmọ Yorùbá la jẹ́ ọmọ ọkọ. Ọmọ àlè máa ń wà nínú ọmọ ọkọ nígbà míì. Ẹ lórí awuyewuye tí ń lọ, ẹ mọ̀ pé ẹ̀dá ò ní wà kó mọ́ àárí ẹni tí ó jáde tí ó sọ pé ní báyìí ni òun tó. Àwọn abẹ́yẹ̀ ọ̀bá sì dóko bàbá ẹlòmíì rí ló sọ pé kò sóko tó tó ti bàbá òun. Àwọn tó ń gbé Ààrẹ Ọ̀nà Kakanfò lógun ọ̀fẹ́ bàbá, àwọn tó ń gbé efiwé Sunday Igboho, wọ́n ponú ni, wọ́n ya fọ́ọ̀fù gbòmù ẹ̀dá. Ọmọ àlè Yorùbá sì làwọn, torí pé ojú wọn ò fọ́. Ẹ rí i pé fúngbà kan rí báyà bíi 2020, wọ́ọ̀ kan ṣẹlẹ̀ tí wọ́n invite ọmọ Oòduà People Congress tó jẹ́ ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò lógun ọ̀fẹ́, tí wọ́n dẹ̀ invite Sunday Igboho tán wì, wọ́n jọ mú a sí prison gbà yẹn náà ni ní Ọ̀yọ́. Abẹ́yàwó yẹn sí ní òkú gbà kan lọ́wọ́ rẹ̀ ń da fẹ́fẹ́ kó lọ́dọ̀ tí ò da fẹ́fẹ́ ńgbà náà kó káwọn ọmọ rẹ̀ jáde, torí wọ́n waste àwọn ọmọ rẹ̀ tó pọ̀ jù. Àwa dẹ̀ lè sọ nígbà yí Arẹ́gbẹ́ nígbà yẹn. So àwọn tó ń sọ̀rọ̀, wọ́n ń ja ẹnu ni. Ààrẹ Ọ̀nà Kakanfò ọ̀hún tí iṣẹ́ tí wọn ò bá bẹ̀yàn tìyà tì ní máa ń rìn. Ẹ rí i pé ààrẹ ti jà fúnlẹ̀ Yorùbá tó ti pọ̀jù, tó ti àìmọye ogun tó ti jà. Ṣèbí lórí pé ń jagun fúnlẹ̀ Yorùbá ni wọ́n fi lọ jù sájà lẹ̀ lọ́jọ́ sí. Ọmọ Yorùbá náà ló jù sájà lẹ̀. So èyí tó dẹ̀ ń ṣẹlẹ̀, kò sọ pé òun ò sídìí ogun. Wọ́n ti fi jà Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá. Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ́ ti pọ̀. Mélòó lẹ́mí ẹ̀gùn tẹ́lẹ̀, ẹ̀mí yóò sì gùn. Ẹni tó bá ní kẹ́mi ọmọgùn yóò kàn dúkú ni.
Àṣẹ.
Ó ti lọ pé gbogbo àwọn ọba ní South West wípé ẹ̀yin gómìnà, ẹ̀ sáìn fóun, ẹlẹ́yin lẹ́gbẹ́sẹ́ fún ẹ̀ fóun lóṣù 6 káwọn ò báyá lọ́mọgun àbí ọ̀lọ́mọgun. Èrò yàtọ̀ sí èèyàn, èrò ó yàtọ̀ sí èèyàn, èèyàn ó yàtọ̀ sí èrò.
Ẹ ṣé gan, ìyá wa.
Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́mọ o, tó bá jẹ́ tìyún ni.
Ẹ ṣé, àdúpẹ́.
Tó bá tún ní ìdí another country ní ìpín wọn tó fẹ́ jagun, ọmọ tó wà ń bẹ̀ yàtọ̀ sí ti Nàìjíríà.
Ẹ ṣé.
So kì í ṣe ẹ̀ńtẹ̀yàn lè wọn ò lè fi wéra wọn.
Ẹ ṣé,
Ṣùgbọ́n ẹ̀yìn àwọn Yorùbá náà mọ̀, wọ́n mọ̀. Ẹ sáré bàbá Sunday tó ní òun ní oníwèé ìrú ẹ̀kọ́ àbí kí ni ó pera rẹ̀, wọ́n ti nì ọmọ wàjẹ́ kan tí òun láti pa, ọmọ jẹ́ kan tí òun láti pa rárá, torí àtipa tí ò forí balẹ̀ fọ́ lórí ni ló jẹ́ kí wọ́n mú sáwọn kan ṣẹ̀ṣẹ̀. Bàbá tó wà yìí lọ ní kọ́ máa bọ̀ ní Nàìjíríà padà, ó ṣe kókó kọ́ńtì ìyà tó jẹ.
Ẹ ṣé.
Ọmọ tìra rẹ̀ láti pa.
Àdúpẹ́, ìyá
Òun àti bàbá tíya wọn ò sí nínú sàwáwú o. Èyí tó wá lájáde yìí, ọmọ wèrè slender tí wọ́n ní ó bóde tó náà ń jábọ́, ọmọ tó yẹ pé nígbà tí wọ́n mú, tí wọ́n nà, tí wọ́n já ò lé àwọn tá a dáwó fún ni pé kọ́ máa kó travel kó Nàìjíríà. Nígbà sì débẹ̀ níta ni ó lọ ṣe àfisọ́jú èèyàn mímọ̀ ni ajá ní bá wèrè sùn, Ọwọ́ sẹnu sọtí bí ẹ ń doyún mu owó àti Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n wà ní ẹgbẹ́. Kọ́mọ kú ewé ewé o, kọ́mọ kú kú òjijì.
Ẹ ṣe máa dúpẹ́.
Òjò ò ní pa.
Ẹ a kí gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀. Orúkọ tèmi ni Comrade Aro, tí mo jẹ́ chairman OPC ní Òṣogbo. Kí Ọlọ́run kó má ṣàánú wa mọ́ ni. À ń gbọ́ àwọn awuyewuye kọ̀ọ̀kan lọ́tùn lósì tí ń gba orí social media káàkiri, ṣùgbọ́n àwọn Yorùbá sọ pé ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ ó balẹ̀ lọ. Ìyẹn ni ọ̀rọ̀ ẹni tí ń pera rẹ̀ ní olórí àwọn ìrú ẹṣin bírú màlúù sí ni. Tí ì bá jẹ́ pé ìwà ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá, ẹni tí gbogbo ayé mọ̀ láti pìlẹ̀ nínú Yorùbá tó jẹ́ gẹ́gẹ́ bí olórí ogun wọn láti gbà wáṣẹ̀, òun náà ní Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Tí ì bá wá jẹ́ pé ọ̀tẹ̀ tàbí ìwà kẹnimọ́ni àbí ìwà pèmí náà fẹ́ jó lórí láì tí ì tásìkò, ǹjọ́ yẹ kí ẹnìkan tó lọ máa dá àwọn nǹkan kan kalẹ̀? Ọdún yẹn sì lè dá kalẹ̀ o, but á jẹ́ abẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá tó jẹ́ gẹ́gẹ́ bí olórí ológun. Wọ́n ń sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá kò tógun jà, ọ̀lẹ ni. Ọmọ sí o. Nígbà tí ajá ń sílé, inú igbó ráúráú ńlọbọ wà. Látìgbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò ti ń jagun fún ilẹ̀ Yorùbá yìí bọ̀, sọ́jọ́ sí ni, kì í sọjọ́ sí. Ẹgbẹ́ táwa dẹ̀ ń ṣe, adúpẹ́ ọ̀dọ̀ Elédùmarè pé a ṣe ẹgbẹ́ sí, torí wípé a gbowó lọ́wọ́ olóṣèlú kankan, a dẹ̀ gbawó lọ́wọ́ ẹnì kankan. Owó ara wa nípa Ibà Abíọ́dún Ìgè Adams lóògùn ọ̀fẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀dógún, kọ́lọ́mbà lọ́rẹ̀ mi bàbá, nípa ìgbésẹ̀ wọn àti akitiyan wọn ìní àfi ń sowọ́ papọ̀ tá a fi ń ṣe ẹgbẹ́ tiwa. Àwa ò ní ẹnì kankan tó ń sponsor wa, ọ̀gá wa ọ̀dẹ̀ lẹ́nì kankan tí ń sponsor rẹ̀. Ǹjẹ́ nínú gbogbo ẹgbẹ́ tó wá wà lónìí káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, ẹgbẹ́ wo ló tó ẹgbẹ́ OPC Ìbà Gani Adams lógun ọ̀fẹ́ o? Kò sí ẹgbẹ́ tó tó nílẹ̀ yìí àti lókè òkun. Tó bá jẹ́ wípé nígbà tí àwọn ọ̀gá wa tí wọ́n ń sọ pé ogun bọ̀ nílẹ̀ Yorùbá, wàhálà ti dé, ogun ti dé, ogun ti súnmọ́lé, ǹjẹ́ ká nígbà náà lọ́hùn ní àwọn ìjọba wa láti gbégbèsè tó yẹ kí wọ́n gbé pé ọ̀dà ààrẹ o, kí ni kókó ń tá a fẹ́ ṣe? Alábọ̀rùn kò ní, alábọ̀rùn ò ní dẹ̀wù máa lọ́rùn báyìí. Ṣùgbọ́n wọn ò gbọ́, wọ́n fi gbọ́ sáláì gbọ́, wọ́n sì mọ tọ́yẹ wọn ó ṣe nítorí ọ̀tẹ̀ àti ẹ̀tanú àti pé hàn sóun là wà jẹ́ oṣù olórí ní olórí tọ́lọ̀ ti yàn wọ́n mọ́ látòdì ọ̀run. Ẹ̀yin náà wá wo bí tá a bára wa báyìí. Ṣùgbọ́n ọba náà ni kò tí ì bàjẹ́ o. Gbogbo àwọn tó ń sọ pé àwọn ń pera wọn ní igbá, àwọn ń pera wọn láwo tí ò nítumọ̀ kankan. Nígbà tí ààrẹ wa kọ lẹ́tà sí gbogbo àwọn gómìnà pátápátá, ǹjẹ́ wọ́n dá ààrẹ wa lóhùn? Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ náà bá fẹ́ kí ààrẹ ó ṣiṣẹ́, àkí ló wà ń bẹ̀? Ókè o, ẹ fún mi láṣẹ, mo kọ̀wé sí ẹ, gbèsè fún mi, ẹ fún mi ní àṣẹ. Ẹ fún ẹ láṣẹ, ṣùgbọ́n ẹ gbọ́ngbọ́n gbà tẹ́ fẹ́ lọ àwọn kan fóṣèlú, ẹ mọ̀ pé ó yẹ kẹ́ ẹ fáwọn láṣẹ. Ṣé gbogbo ọmọ Yorùbá gọ̀ ni? Gbogbo wa ò gọ̀, àti mọ̀ tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n lágbára lọ́wọ́ Elédùmarè, ilẹ̀ Yorùbá yìí ò ní bàjẹ́ o. Ẹ̀yin tí ẹ jẹ́ tẹ wà ní ìgbìmọ̀ àṣẹ láti pàṣẹ fún yàn lókè, ẹ ronú yín, ẹ pìwàdà, ẹ gbọ́ ohun tí ààrẹ ń sọ kó tó tó burú jù báyìí lọ. Oòduà gbè wá o, àní sílẹ̀ tẹ̀ o.
So Ààrẹ Ọ̀nà Kakanfò ní lọ sógun kó gbé kámẹ́rà lọ sógun tí ò tí ì parí ogun. Result nǹkan tí ààrẹ bá mú bọ̀, result nǹkan tí ààrẹ bá mú bọ̀ lógun ni kámẹ́rà gbé jáde. Ààrẹ ò dẹ̀ ní lọ máa fly drones, which is the secret part of intelligence report, kó máa ṣó ẹ̀ fún àwọn ọ̀tá. Ààrẹ Ọ̀nà Kakanfò dẹ̀ ní wà ní palace kó máa sọ pé a ti track yìí o, ìlú báyìí lẹ́wà o, ìlú báyìí lẹ́wà, ìlú báyìí lẹ́wà o. Òun náà ń pè ní catastrophe on security strategy.
Gbogbo breakthrough tá a ti ní láyé yìí, gbogbo breakthrough tá a ti ní láyé yìí, ẹ ní rí wa tá a bá fẹ́ lọ sí operation yẹn, a ní record ẹ̀. Ọjọ́ tá a bá ti mú culprit yẹn àbí tá a bá mú, tá a bá liberate àwọn yẹn, òun la ṣe máa jẹ́ kí ẹ rí. Èyí tí ó ṣẹlẹ̀ lẹ́yìn Àmúwò Ọ̀dọ̀fin just 3 weeks ago, obìnrin yẹn ọkàn ṣe Yorùbá, àwọn Yíbò kan àti àwọn ará Kútọ́nù, àwọn náà gbé àwọn adẹ̀wọ̀ tínúra tínúra, wọn ò dẹ̀ record ẹ̀ nígbà tó wọnú rẹ̀, nígbà tó ń liberate woman yẹn tán lọ tó record ẹ̀ síta. Èyí àwọn gbogbo nǹkan tá a ti ṣe, ẹ̀ ní rí wa tá a bá fẹ́ ṣe operation ká record ẹ̀, because tó bá record ẹ̀, tó ti lọ post ẹ̀, àwọn ọ̀tá tó bá yẹ pé ibi tó ń gbé wọn dé, tó bá gbé dé inú gbó, wọ́n bá rí pé ti post ẹ̀, pé ti close mọ́ àwọn, wọ́n á ti gbé wọn jìnnà. In the process, you are putting the life of that person in danger. Àwọn tó ti mú yẹn, tó bá rí pé ẹ ti ń gbé kíní ẹ sí media jù, ẹ ti close wọn, wọ́n lè pa wọ́n. Wọ́n lè pa wọ́n. Wọ́n lè fẹ́ kí gbogbo Yorùbá mọ̀, ilẹ̀ Yorùbá mọ̀ pé ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá kọ́ má ṣe wọ́n ṣe bà Yorùbá nation struggle jẹ́. Ẹ jẹ́ ká ṣòtítọ́. Ẹ wọ́n pariwo, wọ́n pẹ́ nìkan lẹ̀ pàtó díjọ́ kejì tí local government chairman sọ pé wọ́n ti release àwọn yẹn, ọlọ́pàá ti sọ pé wọ́n release àwọn yẹn. Àwọn tẹ́ ẹ sọ pé wọ́n ti release ní 2 weeks ago, òun lọ́lọ́pàá ṣẹ̀ wá sọ pé àwọn làwọn release àwọn, release wọn o. Ibodè Sáádú, ẹ mọ bí tí kò ṣe dáa Sáádú wà tó yẹ jìnnà sí gbòòrò tó ibodè Sáádú làwọn ti lọ dislodge àwọn terrorists yẹn táwọn fi gbà wọ́n jáde. O sínú gbogbo ya fọ́tò, o record bó ṣe ń gbé jáde. A lè máa tanra wa lórí ààbò ilẹ̀ Yorùbá. Nǹkan tẹ́mi ò dẹ̀ fi ń tanra mi jẹ ni pé èyí tí bá lè ṣe díẹ̀díẹ̀ máa máa ṣe, but tá a bá fẹ́ ṣiṣẹ́, tá a bá fẹ́ kó tán ni pé kí gbogbo àwa àwọn ẹgbẹ́ tó wà lábẹ́ wa ká ṣiṣẹ́ pẹ̀lú ìjọba, ó ní collaboration. Èkejì, tí àwọn gómìnà bá gbà, mo ń call fún state police. Mo ti ń call fún state police nsìn, ó ti lé ní more than 20 something years mo ti ń call pé kí ìjọba ṣe state police kan restructure. Ebi state police yẹn ní National Assembly ti ṣe báyìí. Wọ́n ń ṣe bill ẹ̀ lọ́wọ́ ní gbogbo 36 states lọ́wọ́ báyìí kí president buwọ́ sí. Tí president bá ti buwọ́ sí, tí state police bá ti wá ní tọ́ra wa jẹ mọ́. Ọpọlọ lèyàn fi ń jagun ìdẹ́gbẹ́ kó sọ pé kárí mi. Àmọ́ tẹ́yàn bá tí OPC bá fẹ́ wọ gbólókè Ògùn, àní kó less than 2,000 to 3,000 people wọ́ bẹ̀ yẹn. Olórí ogun bá fẹ́ jagun, mo gbọ́dọ̀ agree pẹ̀lú kábíyèsí Aláàfin, mo gbọ́dọ̀ bá ọba Ọọ̀ni of Ifẹ̀ sọ̀rọ̀, mo gbọ́dọ̀ bá àwọn aláṣẹ sọ̀rọ̀ kí wá kí tó ọ̀dà ọmọ ogun. Ilẹ̀ Yorùbá la pè é. Kí wá lọ kó 2,000, 3,000 people wọnú igbó Òkè Ògùn tí Governor Mákindé ò fọwọ́ sí. Ṣe mọ̀ pé èèyàn ti kógun wọ̀lú láì jẹ́ kó lórí ìlú mọ̀ nìyẹn? Ṣùgbọ́n tẹ bá ṣiṣẹ́ pẹ̀lú governor, wọn ò ní impose curfew against yín. Àìṣiṣẹ́ pẹ̀lú governor ni governor wò pé ta ló improve sí traditional security architecture yìí, gbogbo strategy táwọn ti ń map láti lẹ̀, ẹnì yìí mà ti ń dàrú mọ́ àwọn lọ́wọ́ pẹ̀lú fídíò tó ń ṣe pẹ̀lú kí gbogbo plan ta ní, bóyá wọ́n fẹ́ praise ransom ni àbáwọn ọlọ́pàá fẹ́ hit wọn ni, ọ̀bọ yẹn máa dàrú. Wọ́n ṣe declare curfew yẹn. Experience ni. A ti mọ̀ pé ìjọba á ṣe irú ẹ̀ fún ẹ tó bá collaborate pẹ̀lú wọn, torí tó bá lọ gba ṣáì mọ́ ìjọba lọ́wọ́, àwọn aráàlú á máa pariwo pé kán resign. If an individual organization bá ti ń ṣe iṣẹ́ security, kí ló ń gbowó, kí ló ń gba location fún, kí làwọn sọ́yìn yẹn fún, kí ló campaign fún? So rival wà láàrin èèyàn àtijọba tó bá collaborate pẹ̀lú wọn. Mo fẹ́ fún yín ní good example. Tí èèyàn bá jẹ́ landlord nínú ilé, tó yẹ kó ló nínú ilé, ìwọ ló gba gate man, Ìwọ ló gbaṣẹ́. Ẹnìkan wá ní òun fẹ́ wọnú ilé ẹ, òun fẹ́ ṣọ́nu ilé ẹ láì gbàṣẹ lọ́wọ́ ẹ, ló má gbà fún? Kò possible. Báwo àwọn ẹlòmíì tó sọ̀rọ̀ ní social media máa ní sórí àwọn ilé ìpèsà oyè Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń ṣe oyè kékeré tí màá lọ gùn sọ́wọ́ ìjọba, tí mi ò ní bá ìjọba sọ̀rọ̀, tí màá lọ place wọn lọ́wọ́ tó wá fi mí gba sáà. Mi ò dẹ̀ ọwọ́ tí mo wà yìí ní nítorí mi ò ń ṣe ọ̀rẹ́ ìjọba, mi ò ń ṣe ọ̀rẹ́ ìjọba tó wà lórí oyè àṣọ rẹ̀.
Again, so náà pé wọ́n ti wọnú APC àti thugs, pé iṣẹ́ burúkú náà ń ṣe. That I will send you a letter. Táwọn people yìí kọ sí Tinubu pé kí ni Tinubu wé ìsáàmà rẹ̀ ló fún àwọn ní backing káwọn lọ eliminate. Wọ́n dẹ̀ sign letter yẹn, wọ́n kọ sí ilé ẹ̀ ní bọ́dí náà, ó dẹ̀ receive ẹ̀. Àwọn tó wá ń ṣiṣẹ́ ń bẹ̀ náà wá lọ pé àá irú lẹ́tà burúkú rèé. Àwọn náà sneak photocopy wà báyìí. Lẹ́tà yẹn dẹ̀ rí àwa mo wá jù sí media. Tinubu kò reply pé ó tẹwọ́ òun kò tẹwọ́ òun, kò reply dì mí. So àwọn yẹn ló yí Ìgbòho ká, lọ́ yí ká. And mo dẹ̀ tí wọ́n rí pé àwọn yẹn ló wá ń kó mọ́ra, ló kó mọ́ra. The friend of my the enemy of the friend of my enemy is my enemy. Ó dẹ̀ ní abẹ́jàjàngbara àwọn eléyìí dẹ̀ rèé, wọn ẹ bá sọ̀rọ̀ jàǹgbara láti 2000 àfi kọ́ máa bú mi. Nínú wọn ló ṣe interview tó ní ọmọ tápà ní mí, pé mi ìmọ̀lé nígbà tá a jọ ń lọlé, tó ní òun sí ẹ̀sùn nínú wọn ni òun ló kọ́ sign lẹ́tà yẹn.
Bẹ́ẹ̀ ni, mo against ẹ̀. Wọ́n ní kí n bá sọ̀rọ̀, mi ò bá sọ̀rọ̀. Mo ní lọ́lọ́pàá, ó fẹ́ da nǹkan rú ni. Mo sọ fún bàbá.
Òun gbọ́dọ̀ ló sign lẹ́tà yẹn, Razak Arógundádé.
Yes, mo sọ fún bàbá láàfin pé irú lọ́sọ̀ọ̀sẹ̀ ló ń sọ jáde, tó fẹ́ dá wàhálà, tó fẹ́ dá wàhálà lẹ́ni.
Ẹ máa gbọ́, màá send ẹ̀ sí òun ló kọ́kọ́ sign lẹ́tà yẹn pé kàn pa mí. So ọ̀rọ̀ Ìgbòho, ẹ wò dáadáa o, níwájú Ọlọ́run àtẹ̀yìn ọba dàbò, mo fi alálẹ̀ Yorùbá búra o, mi ò against ẹ̀. Ìgbà tó ń ṣe tí ò tí ì súnmọ́ ọ̀rọ̀ Tinubu, tí wọ́n bá bá mi, mò ń defend ẹ̀. Ìgbà táwọn tí àmì náà máa mo dá lóhùn pé láyé àìgbogbo Nàìjíríà ló máa arrest nígbà yẹn, but tí ń sìn ọwọ́ ẹ̀ ti wọ̀ lára ẹ̀. Àní information tí mo ti ní gan lóru àná gan, ó wà lọ́dọ̀ chief of staff Lagos State, Táyọ̀ Àyìndé, lánàá. Ó ní nǹkan tó gbé fún. Ṣé mo fẹ́ bẹ́ẹ̀ mi ṣe ń jẹ́ intelligent mi ó lágbára.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, àwọn tó fún mi ní information pọ̀. So ó wà lọ́dọ̀ Táyọ̀, he left there 2:45 ló kò ní ọ̀dọ̀ Táyọ̀ Àyìndé. Chief of staff Lagos State, oúnjẹ ní Tinubu máa ń rán láti coordinate iṣẹ́ burúkú lẹ́kọ̀ọ́. Ó ti ń ṣe tí fún Tinubu ti pẹ́, òun ló ti fi chief of staff Lagos State fi compensate ẹ̀. He was a former SSS product. Ó retire. Ló wá ṣiṣẹ́ burúkú ẹ̀ fún Tinubu. Máa wà pé iṣẹ́ tó dẹ̀ gbé fún ni pé kó lọ fi owó yẹn recruit àwọn èèyàn pé kó fi face mi. Ṣé yẹn ti ṣe ń sọ síta báyìí?
Kò ṣeé sọ síta o. Ah, ọ̀rọ̀ burúkú kọ̀ lẹ́rìn.
So ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ń wo ó ti ṣe wọn pé iṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀ nìyẹn. Wọ́n máa ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ ní, politician máa ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ ní. It's not a structural player. So gbogbo ìtọ́ka ń kàjọ yẹn, rally yẹn gan, Tinubu gan ló máa ń kílẹ̀ ọ̀nà pé káwọn ọlọ́pàá má disturb ẹ o, pé kán lè fi spice mi. Wọ́n ń clear ọ̀nà fún mi kó tó débẹ̀, wọ́n ti pe àwọn CP, wọ́n ti fún ọ ló pé leave him alone o, àwọn kan pe gómìnà.
Ààrẹ, kí lẹ fi ìpàdé ṣe
Ọ̀rọ̀ tí mo sọ yìí o, ọ̀rọ̀ tí mo sọ yìí, either you believe or not, if you are a spiritualist, go and ask. Mi ò parọ́ o. Ó lóye tó ń fún àwọn Saddam wọ́n yẹn ní kó tó di pé nǹkan bíi 2 weeks ago, nígbà tí Tinubu ti rí pé mo ti sọ̀rọ̀, tó náà ti roll àwọn propaganda ló ti fi wọ́n ti fi pè lálẹ́ àná. Ó dẹ̀ nǹkan tó promise ẹ̀ tó bá ṣiṣẹ́ yẹn.
Ìyẹn chief of staff yẹn.
No, ó ní nǹkan tí Tinubu promise ẹ̀. Ṣé tó bá ti dọ́dọ̀ chief of staff yẹn, Tinubu á wá pè sínú special number, wọ́n bá wọn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Kò ní Tinubu ò ní jẹ́ kán ní access so kó má dijọ́ wájú pé èmi ni mo gbówó fún Ó máa rányàn sí wọn ni.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ máa ń ṣe nìyẹn.
Ẹ àmọ́ bẹ́ẹ̀, àmọ́ bẹ́ẹ̀, kò tẹ̀ ní yọjú, kò tẹ̀ ní dàbẹ̀ kó tẹ̀ mọ́wọ́ mẹsẹ̀ rárá àtọ̀ tí kankan tẹ̀ ní fi rárá.
50 million ní 50 million ní Tinubu ní kí chief of staff yẹn, ìyẹn tí yọ 5 million mẹ́. Gbàdá àwọn Sunday ń lọ, wọ́n bá tẹ̀sí Tinubu pé ó ṣe o, ó di fún àwọn ní àwọn ti gba 45 billion yẹn o. Bí Tinubu ṣe pé chief of staff pé ṣé 50 million mo ní kó fún ọ, why five, why tí 45, báwo ló ń jẹ́ bọ́ ló fi 5 million sí? Bí yẹn ṣe bínú pé àwọn ògbóró pé ta ló ń fẹ́ pé ọ̀gá pé òye báyìí mo fún yín, ìyẹn ìjà yẹn ti ń lọ láàrin wọn báyìí. Kẹ́ ẹ lè mọ̀ pé mo ní akóyè 50 náà ẹ̀kọ́ fún 45 náà fún òun wá tẹ̀sí Tinubu pé ẹ ṣé o, wọ́n ti fáwọn ní 45 million. Tinubu wá pè ṣé ọ̀sán àgbàṣe 50 mo ní kó fún ọ, why 45? Ìyẹn ṣáà sọ̀rọ̀ wọ́n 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 kan, ìyẹn bá pe àwọn ògbó padà pé wáyé tó ṣe wá ń pè ọ̀gá pé 45 mo fún ẹ tó wá ń sọ.
Ìyẹn náà tún máa dá wàhálà láàrin wọn báyìí.
Ẹ bóyá rí nìyẹn.
Ẹni bá dalẹ̀ máa bálẹ̀ lọ ni, nǹkan tó yé gbogbo wọn nìyẹn.
Exactly. So ẹ má gba ọ̀bọ yẹn gbọ́ o. Ẹni tó ti sọ kọ́tọ̀kọ́tọ̀ pé kí Tinubu wá ṣe president, wọ́n ti ń kàbá fún Tinubu lọ́wọ́lọ́wọ́ o. Tẹ bá gbọ́ Dára Show tó jẹ́ girlfriend ẹ̀ tó máa ń ṣiṣẹ́ fún, tó máa ń bú wa. Yẹn náà sọ pé Tinubu máa gbé ìwà láìpẹ́ yìí, ó máa di president. Tinubu lọ́dẹ̀ issue communique lánàá pé àwọn ò fẹ́ gbọ́n kankan lórí self determination, àwọn ì support the restructuring. Mi ò mọ bẹ́ẹ̀ yàrá lóyìnbó ṣe gbọ́kànlé. Ẹ bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́kànlé yàn, ẹ kàn wo ìpìlẹ̀ṣẹ̀. Ìpìlẹ̀ṣẹ̀ lágbára. Ah, ìpìlẹ̀ṣẹ̀ lágbára. Ẹ lọ wádìí ní gbogbo diaspora, ẹ béèrè lọ́wọ́ any group kan pé ṣé wọ́n fún mi lówó rí? Mi ò nígbà ẹ YOB tá à ń ṣe gbọ́, èmi ni màá ti dáwó, màá ti dáwó tèmi ni. Yorùbá One Voice tó wà ní diaspora tó yẹ pé èmi wà lára tó dálẹ̀, màá ti dáwó tèmi ni. So ẹ má gbọ́kànlé ọ̀rọ̀ yẹn o, ọ̀nà tọ́lọ́ máa gbà yọ ti wálẹ̀ o.
Àmì Ọlọ́run.
Ẹ má gbọ́kànlé o.
Ẹ ṣáàjọ tó Ọlọ́run, èmi á pé bàbá lọ́la, màá pé bàbá lọ́la. Ẹ jọ, ẹ jẹ́ ká wo bá ṣe lè yanjú ọ̀rọ̀ yìí.
Ẹ má gbọ́kànlé rárá, torí iṣẹ́ tó fẹ́ ṣe, owó yẹn wọ́n ń da owó yẹn bọ̀ kó dà kíní yẹn rú. Ó dàrú. Owó ni o. Owó ni o, bó ṣe ń gbà káàkiri nígbà tó ṣe politics nìyẹn. Èmi tó ojú ti sọ ọgbọ́n èèyàn tó jẹ́ fún yín, gbogbo ẹ̀yin bó ojú dúgbà yẹn. Ìbò sọ. Bó ṣe wá ṣiṣẹ́ fún PDP ní Èkìtì, tó ti gbowó Tinubu, tó ti kọ́ àwọn pé káwọn sọ pé IG fẹ́ pé àwọn pé jẹ́ IG fẹ́ wá arrest àwọn ló tó ní tó parọ́ fún àwọn PDP. Eléte ní Sunday guy ni.
Ọlọ́run ala gbogbo à ń bẹ̀ lágbára Ọlọ́run. Ẹ bá mi send kínní yẹn.
Àmì o, social media ló pọ̀ bí ń tàn yín jẹ. Social media ó kàn fún àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ tó kàn ń sọ̀rọ̀ tó social media. Ó dẹ̀ ti fáwọn míì nílẹ̀ pé màá fún yín nílẹ̀, màá dẹ̀ kọ́lé fún yín, tó fi ń tàn àwọn yẹn tó ń larí mọ́. Ọ̀dẹ̀ mọ̀ pé mo ṣòro ń bú ẹni tó bá bú mi, ìpìlẹ̀ṣẹ̀ ẹ̀ máa ìgbẹ̀yìn ẹ̀ máa ń korò ni.
Ẹ ṣé gan ni ibà, ẹ ṣé.
Bó ṣe rí yẹn o.
Ẹ máa tún
Ẹ má fọkàn sí bọ̀bọ̀ yẹn. Tẹ́ bá fẹ́fẹ́ Yorùbá, mi ò ní ká support mi o. Group tẹ́ bá wọ̀ kó wà ṣe kí ẹ lọ wá group bí support. Ẹ má fọkàn sí Sunday o. Èyí tó ẹni tó dẹ̀ shock mi jù lálẹ́ àná. Fídíò tàbí bàbá Akíntóyè tó ti ní tán bá ní kó ń ṣù sí president, Tinubu lòun á fẹ́ kó jẹ president Nàìjíríà. Nínú interview táwọn ará àwọn kọ́kọ́ gé wọ́n bá ti kiri ẹ̀.
Bẹ́ẹ̀ni. Wọ́n sọ bẹ́ẹ̀, mo gbọ́, mo gbọ́.
Ah, mo wo fídíò ẹ̀ báyìí, mo bá láti fún èèyàn mẹ́wàá pé ayé ẹ wo bàbá yìí, tẹ́mi bàbá tí mo ń gbẹ̀rí ẹ̀jẹ̀ lórí wọ́n pé ó lè kú torí self determination.
Mo gbọ́, mo gbọ́ fídíò yẹn.
Ẹ dẹ̀ mọ̀ pé bàbá yẹn àti Sunday ti jọ ń ṣiṣẹ́ papọ̀. Ó ṣeé ṣe ó ní ọ̀nà tí Tinubu á máa fi ṣẹ́tò òun, ó ní ọ̀nà tó máa fi ṣẹ́tò Sunday pé ẹ ṣiṣẹ́ fún mi. Yorùbá máa ń tọ̀yàn ní 9 minutes báyìí, wọ́n kàn yọ ṣọ́ọ̀tì lẹ́sẹ̀ yàn ni. Wọ́n máa ń tọ̀yàn ní. Wọ́n bá lè gbowó ẹ̀ tán, wọ́n lè wá, wọ́n lè travel kúrò Nàìjíríà.
Ó ga o.
Wọ́n bá ti dàrú tán. And nǹkan tó ń jẹ́ irọ́ Irọ́, irọ́ lórí irọ́, Tinubu ló ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó lè pa, tó bá parọ́ mọ́yàn, irọ́ yẹn á dẹ̀ lẹ̀ mọ́yàn báyìí.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́
Pẹ́típẹ́tí ni tí ò ní ẹni kúrò.
Tí ò ní kúrò.
Bẹ́ẹ̀ni.
So irọ́ yẹn gan ló ń kọ́ wọn báyìí pé kọ́ máa pa. Ẹ wo ọjọ́ Saturday, níjọ́ Friday, wọ́n bẹ̀rẹ̀ sí ń ti àwọn èèyàn social media. Ó ti gbé, ààrẹ ti gbowó lọ́wọ́ Àtíkù ni o, mi ò torí fẹ́ support self determination ni o. Àwa ní kọ́mọ̀ kan tiẹ̀ lọ bá wọn lóòpé ṣé Àtíkù kan yóò tí rojú aráyè wọnú PDP? Àtíkù tó ń gbádùn ara ẹ̀ ní Dubai. Ìjọ wo ni mo ti fojú rí Àtíkù gbẹ̀gbẹ̀ ilé ayé mi?
Ṣé òun tẹ̀ ráyè títí wọn lọ́wọ́ tó wà yìí?
Kí ló fẹ́ pàtíkù kan? Ṣé mi mo fẹ́ ẹ́?
Mo ní sọ tẹ̀ ráyè títí wọn lọ́wọ́ tó wà yìí.
Ẹ́. Ṣé àwọn PDP bá dẹ̀ fẹ́ múyàn ní 2022, ṣé wọ́n ronú Àtíkù wọn láti mú? Ó ní ẹ̀kọ́ lánàá, ẹ̀kọ́ pa irọ́ pé ó fún ọ̀dẹ́ Àtíkù àfihàn 100 million nígbà election kan tó fihàn 100 million. Ká máa sọ pé election tó ìkú 2 years tí wọ́n ti mọ ibi tí Nàìjíríà ń lọ.
Bẹ́ẹ̀ni, àti mọ̀ ibi tó ń lọ o, kọ́ náà ń ṣàánú fún wa.
Ẹ̀jẹ̀ wa ẹ̀ wá Sunday tó dẹ̀ ní kọ́ lọ́ máa parọ́ yẹn. Èyí tó máa ń sọ pé ọ̀gá wa ní ààrẹ o, kíní kan, irọ́ ni o, ọ̀tọ̀ nìkan tó sọ lábẹ́lẹ̀ o, strategy ni o. A sọ̀rọ̀ níta bí ìgbà pé òun gbà fún mi, ọ̀tọ̀ nìkan tó sọ lábẹ́lẹ̀ tó ráwa náà láwọn tó ti close mọ́.
Ó ga o.
So ọ̀bọ yẹn is most dangerous person ní Ọ̀yọ́, ní ilé sọ Èkó. So ẹ má dìbẹ́ lé lórí o, ẹ má di ọkọ̀ yín sí rárá rárá. Ó ti di agent ọwọ́ Tinubu ti rà á. Ìyẹn tó sọ pé tó bá rí mi surprise tó máa fún onílé kan wọ́n kọ̀ gé wọ́n bá ti fi ní ẹ̀
Bẹ́ẹ̀ni. Wọ́n sọ bẹ́ẹ̀, mo gbọ́, mo gbọ́.
Ah, mo wo fídíò ẹ̀ báyìí, mo bá ṣùgbọ́n láti fún èèyàn 10 pé ayé ẹ wo bàbá yìí tẹ́mi ẹ bàbá tí mo gbẹ̀rí ẹ̀jẹ̀ lórí wọ́n pé ó lè kú torí self determination.
Mo gbọ́, mo gbọ́ fídíò yẹn.
Ẹ dẹ̀ mọ̀ pé bàbá yẹn àti Sunday ti jọ ń ṣiṣẹ́ papọ̀. Ó ṣeé ṣe, ó ní ọ̀nà tí Tinubu á máa fi ṣẹ́tò òun, ó ní ọ̀nà tó máa fi ṣẹ́tò Sunday pé ẹ ṣiṣẹ́ fún mi. Yorùbá máa ń tọ̀yàn ní 9 minutes báyìí, wọ́n pọ̀ yọ ṣẹ́ẹ̀tì lẹ́sẹ̀ yàn ni. Wọ́n máa ń tọ̀yàn ní. Wọ́n bá lè gbowó ẹ̀ tán, wọ́n lè wá, wọ́n lè travel kúrò Nàìjíríà.
Ó ga o.
Wọ́n bá ti dàrú tán and nǹkan tó ń jẹ́ irọ́, irọ́, irọ́ lórí irọ́, Tinubu ló ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó lè pa, tó bá parọ́ mọ́yàn, irọ́ yẹn á dẹ̀ lẹ̀ mọ́yàn báyìí.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́
Pẹ́típẹ́tí ni tí ò ní ẹni kúrò.
Tí ò ní kúrò.
Bẹ́ẹ̀ni.
So irọ́ yẹn gan ló ń kọ́ wọn báyìí pé kọ́ máa pa. Ẹ wo ọjọ́ Saturday, níjọ́ Friday, wọ́n bẹ̀rẹ̀ sí ń ti àwọn èèyàn social media. Ó ti gbé, ààrẹ ti gbowó lọ́wọ́ Àtíkù ni o, mi ò torí fẹ́ support self determination ni o. Àwa ní kọ́mọ̀ kan tiẹ̀ lọ bá wọn lóòpé ṣé Àtíkù kan yóò tí rojú aráyè wọnú PDP? Àtíkù tó ń gbádùn ara ẹ̀ ní Dubai. Ìjọ wo ni mo ti fojú rí Àtíkù gbẹ̀gbẹ̀ ilé ayé mi?
Ṣé òun tẹ̀ ráyè títí wọn lọ́wọ́ tó wà yìí?
Kí ló fẹ́ pàtíkù kan? Ṣé mi mo fẹ́ ẹ́?
Mo ní sọ tẹ̀ ráyè títí wọn lọ́wọ́ tó wà yìí.
Ẹ́. Ṣé àwọn PDP bá dẹ̀ fẹ́ múyàn ní 2022, ṣé wọ́n ronú Àtíkù wọn láti mú? Ó ní ẹ̀kọ́ lánàá, ẹ̀kọ́ pa irọ́ pé ó fún ọ̀dẹ́ Àtíkù àfihàn 100 million nígbà election kan tó fihàn 100 million. Ká máa sọ pé election tó ìkú 2 years tí wọ́n ti mọ ibi tí Nàìjíríà ń lọ.
Bẹ́ẹ̀ni, àti mọ̀ ibi tó ń lọ o, kọ́ náà ń ṣàánú fún wa.
Ẹ̀jẹ̀ wa ẹ̀ wá Sunday tó dẹ̀ ní kọ́ lọ́ máa parọ́ yẹn. Èyí tó máa ń sọ pé ọ̀gá wa ní ààrẹ o, kíní kan, irọ́ ni o, ọ̀tọ̀ nìkan tó sọ lábẹ́lẹ̀ o, strategy ni o. A sọ̀rọ̀ níta bí ìgbà pé òun gbà fún mi, ọ̀tọ̀ nìkan tó sọ lábẹ́lẹ̀ tó ráwa náà láwọn tó ti close mọ́.
Ó ga o.
So ọ̀bọ yẹn is ní Ọ̀yọ́ State is most dangerous person ní Ọ̀yọ́, ní ilé sọ Èkó. So ẹ má dìbẹ́ lé lórí o, ẹ má di ọkọ̀ yín sí rárá rárá rárá. Ó ti di agent ọwọ́ Tinubu ti rà á. Ìyẹn tó sọ pé tó bá rí mi surprise tó máa fún onílé kan ní Lẹ́kí àti 200 million, owó yẹn ti wà lẹ́ o. Òun dẹ̀ máa bá àkẹ́ pẹ̀lú spiritual. Tí n bá sọ̀rọ̀ síta, òun á wò pé báwo lọ̀rọ̀ yìí ṣe kò sí kankan, gbogbo conversation kò sí ètò yẹn ní gbogbo nǹkan tí mo sọ yìí.
Ọlọ́run kó wá ṣàánú fún wa báyìí. Tálá wá fẹ́ gbọ́kànlé báyìí o, torí Ọlọ́run ààrẹ Tálàfà gbọ́kànlé báyìí?
Ẹ Ọlọ́run, ẹ̀yin ẹ máa wò náà sẹ́ni ibi tí ẹ̀dá bá fi ọkàn sí kọ́ lọ́lọ́run máa ń gbà yọ.
Bẹ́ẹ̀ ni o. Ah, kábíyèsí ọba tó ti mọ tó rọ̀ máa lébu sí, ó dẹ̀ mọ tó máa gbà yọ, ó mọ tó máa gbà yọ, ó dẹ̀ mọ bó ṣe máa mú, ó mọ bó ṣe máa mójú ojú ọlọ̀tẹ̀, ó mọ bó ṣe máa fojú ẹ̀ gbógun.
Èyí tí mo mọ̀ tí mo jẹ́ entertainer yẹn, entertainer ló kọ́ entertainer yẹn ni pé èdè nìkan gbogbo rally tó ṣe yẹn, gbogbo àwọn tó wọ́n fún wọn lówó, wọ́n fún wọn lówó wá síbẹ̀ ní bí 100, 120. Ṣé wọ́n fẹ́ liberate Yorùbá Republic yẹn? Ó dẹ̀ ṣáàtà wọn from one state to the another. Wọ́n bá lè rí bẹ́ẹ̀, wọ́n wọ bẹ́ẹ̀, wọ́n lè wú wá ti media sí Yorùbá ló bá fi sọ̀rọ̀. Ẹni tó máa construct story yẹn ti wà lẹ́gbẹ̀ẹ́, òun kọ́ ló construct yẹn, wọ́n kàn fi sí media. Lò ó pé kó ṣe wíwà tó Nàìjíríà máa pín, kó òun wá lọ fi gba ticket lọ́wọ́ Buhari ni. Ó fẹ́ fi gba ticket pé tí Sunday máa dàrú, kó lè fi gba ticket lọ́wọ́ Buhari. Kò believe lórí ilẹ̀ Yorùbá tọ̀, ó dẹ̀ fẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti ní kò fẹ́ gbọ́ o. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní kò tẹ̀ fẹ́ gbọ́ nǹkan yẹn, wọ́n ní kò fẹ́ gbọ́.
So olóòlò Sunday o, mo fi Ọlọ́run bá ṣẹ̀rí, tí n bá parọ́, mo fi Ọlọ́run bá ṣẹ̀rí tí mo sọ fún yìí, olóòlò.
Ok, a máa ṣiṣẹ́ lórí ẹ̀.
Ẹ má fọkàn sí rárá rárá, Sunday ń ṣàrẹ̀ rárá rárá. Bàbá Akíntóyè, wọ́n tẹ̀ sí lè pé bàbá yẹn tó ọ̀dà ìyẹn, gbàgbé Sunday. Owó ni bàbá yẹn wá o. Owó àti political power. Ó gbowó lọ́wọ́ eléyìí, ó gbowó lọ́wọ́ eléyìí. Kò dẹ̀ sẹ́ni tí ò lè pa tó bá rówó. Unconfirmed report, àwọn kan ṣáà sọ pé wọ́n ló wà náà tó pa Bọ́lá Ìgè. Mi ò kò dá mi lójú o, ṣùgbọ́n wọ́n sọ lẹ́nu jẹ́ mẹ́ta pé ó wà náà tó pa Bọ́lá Ìgè náà àti Fàyò.
Gbogbo wọn náà, gbogbo wọn náà làṣírí ẹ̀ sì máa tú.
Ó wà lára Ẹ́.
Mo ní gbogbo wọn náà làṣírí ẹ̀ sì máa tú, wọn ò lè mú jẹ. Kí lè yàn ṣe sí kọ̀kọ̀ tó náà bá wọn?
Wọ́n bẹ Olóòótọ́ ni ẹ rẹ́sì máìdí kò lọ́rọ̀ ọ̀bọ yẹn.
Kò sí.
Ẹ gbàgbé o.
No problem, àwọn máa ṣiṣẹ́ lórí ẹ̀.
Ẹ gbàgbé o. 3:30, 2:45 lánàá ló tó kù lẹ́kọ̀ọ́, cash wọn kó yẹn fún.
So alálànà ló sì gbowó yẹn?
50 million náà ní kí ẹ́.
Mo ní alálànà ló sì gba owó yẹn, àbí?
Òru àná ní 2:45 ní òru. Ó kúrò ní Ìbàdàn ní after 12, ó dẹ́kọ̀ọ́, ó dẹ̀ ṣe meeting yẹn tán, ó dẹ̀ gbowó yẹn fún, ó dẹ̀ bá through fóònù tí ọ̀sàfù lò, ó fi bá Tinubu sọ̀rọ̀.
Ó ga o.
Tinubu ò sí mbẹ̀ o. Hòtẹ́ẹ̀lì chief of staff yẹn níkẹjà dẹ̀ náà ti ṣe meeting yẹn bẹ́ẹ̀ náà ti máa ń ṣe. Ó ní hòtẹ́ẹ̀lì kan níkẹjà mẹ́. Táyọ̀ Àyìndé.
Chief of staff.
Òun náà ni Tinubu máa ń rán sí àwọn 10 million boys tó náà fẹ́ pa mí yẹn. Òun ni Tinubu máa ń rán sí wọn. Tinubu ti wá ní káwọn yẹn lọ so papọ̀ mọ́ Sunday sì kọjọ papọ̀ láti face mi.
Ẹ ilé náà ń pa akọ̀gùn.
So tẹ bá rò pé hostility yẹn máa tán, kò lè tán bọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Irọ́ oríṣiríṣi. Almaroof tí ní ká máa pè sórí kíní pé àwọn ọmọ tó ń mú yẹn o, kí ló dé, ààrẹ ti gbowó, kò rí wọn release. Wọ́n kàn sọ̀rọ̀
Mo ti correct ẹ̀, mo ti correct ẹ̀, mo ti correct ẹ̀.
Ààrẹ ń gbowó lórí ọmọ tó wà tó lè ṣáà ń gbowó lọ́wọ́ èèyàn fi ṣe struggle lọ́dọ̀ tiwa ni. Bí mo bá ṣe meeting YOB.
Mo lọ́dọ̀ bá case wọn dé gan. Ẹ jọ̀ọ́, mo náà bá case wọn dé torí kíní yẹn, mo ti fi first sílẹ̀ fún yín lórí ẹ̀ náà. Mo náà bá case yẹn dé, ṣe rántí pé mo pè é kékeré jọ.
Ṣe Case wọn gangan, case wọn gangan, ọwọ́ Ọ̀yọ́ State government ló wà.
Bẹ́ẹ̀ni.
Àwọn court bẹ́ẹ̀ strike.
Bẹ́ẹ̀ni.
Wọ́n strike. Ọwọ́ Ọ̀yọ́ State government ló wà. And when there is a case in court, kò sí agbára tó lè lò àfijọ́ tí judiciary bá fún colonization. Ọ̀rọ̀ ìjọba ni tó wá gbọ́dọ̀ individual ni. Àìmọye murder case kẹ tí Sunday Ndidi tẹ́gbà àwọn tó wọ̀ tó òun yọ rẹ̀, àwọn èmi wà lẹ́wọ̀n báyìí náà àwọn tó lò. Sunday yẹn, ìmí wà lẹ́wọ̀n tẹ́ pé wọ́n ti dá wọn gbére fún lórí case òun yọ rẹ̀, òun lo political power láti fi yọ rẹ̀, political interest, àwọn ọmọ yẹn forí ko.
Ọlọ́run àdúgbò gbà wá.
Yorùbá.
Almorif yẹn, Sunday ló ṣiṣẹ́ fún. Almoruf, Dara, Tẹ́ni Ológo, Òṣàtọ́lá, Sunday ló ń ṣiṣẹ́ fún.
Ẹ àwọn gbogbo àwọn ẹ̀yìn Sunday náà wà. Ẹ̀yìn Sunday náà wà. Ọ̀gá àwọn ọmọ bá ṣe máa yanjú ọ̀rọ̀ yìí, aláàtúwá bá ṣe máa yanjú ẹ̀ kí Yorùbá má kú sínú oko ẹrú torí àwọn ọmọ wa.
Kò sí nǹkan kan tó máa yanjú, kò sí àkílẹ̀, ẹ̀yin ẹ máa wòrán tí. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ọ̀bọ yẹn wọ̀ yín láyà, ẹ̀yin ẹ máa wòrán.
Torí inú mi ò dùn, inú mi ò dùn rárá pẹ̀lú bọ́ọ̀rọ̀
Kò mọ̀ pé No, ó máa níyànjú, ó máa níyànjú tí ẹ bá ti ń jàjàǹgbara lọ. Àwọn tó ń ba ìlú jẹ́, wọ́n á rà kan ní àwọn oníjàǹgbara ṣáà. Kò sọ́gbọ́n tẹ fẹ́ ṣe ní the whole world.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa ra àwọn kan.
Ìyá ò lè ṣe kó má ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀.
Ah, kò sí bẹ́ẹ̀ lè ṣe, ó máa ṣẹlẹ̀ o.
Àmàlẹ́ tó máa lọ tàwa, àmàlẹ́ tó máa tàwa gún pàápàá, àmàlẹ́ tó máa tàwa nú wọn pàápàá.
Exactly. Nínú leading force bíi mẹ́rin, wọ́n á wá ẹnìkan tó yẹ pé wọ́n láìkó owó tó ń rà láti máa cause confusion, but ẹ̀yin lẹ́ máa wọ̀, ẹ̀yin máa handle ẹ̀, tẹ́ máa sọ̀rọ̀ lọ.
Lágbára lọ́wọ́, a máa rọ́nà lọ, a máa rọ́nà lọ lágbára lọ́wọ́.
So kò sí wàhálà.
Ok, ẹ ṣé gan ni.
Ẹ ṣé.
Màá tún pè yín ó, máa pè yín. All right, ẹ ṣeun.
No problem.
Yeah.
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here e dey. Arole Baba 10 10 Media, no dull am, subscribe sharp sharp.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.